गृह कार्याणि, हे स्वाभिमान, घर के समस्त काम।
Ìgbéyàwó Sanatan Dharma tí a mọ̀ sí ìgbéyàwó Vedic jẹ́ ìgbéyàwó tí àwọn ẹlẹ́sìn Hindu máa ń ṣe tí ó dá lé lórí àwọn àṣà àti ìṣe tí wọ́n kọ́lẹ̀ sínú ìwé mímọ́ àwọn ti Hindu, èyí tí à ń pè ní Vedas. Lára àwọn ayẹyẹ ìgbéyàwó yìí ni Haldi Mehndi, èyí tí wọ́n máa àwòrán sí ọwọ́ ìyàwó tí wọn yóò sì fi turmeric pa ojú ìyàwó àti ọkọ. Fún Theodora, ọmọ ìlú Nàìjíríà tí ó jẹ́ ẹlẹ́sìn Hindu, àti ọkọ rẹ̀ Rodriguez tí ó wá láti Brazil, ìfẹ́ wọn jẹ́ nǹkan tí Krishna ti ṣètò látọ̀run wá. Nínú ìṣe ìgbéyàwó Sanatan Dharma, wọ́n máa ń ṣe ayẹyẹ kan tí à ń pè ní Saptapadi, èyí tí ọkọ àti ìyàwó yóò múlẹ̀ ìfẹ́ wọn fún ìgbésí ayé méje. Alága iléeṣẹ́ Sona Group of Companies àti ọ̀gá iléeṣẹ́ Parley Products, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí àǹfààní àṣà àti ìṣe orílẹ̀-èdè India àti Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ lórí àwọn àṣà tó jọ mọ́ra wọn láàárín àwọn orílẹ̀-èdè méjèèjì. Lẹ́yìn náà ni àwọn tọkọtìyàwó jó pẹ̀lú àwọn ẹbí àti àwọn ará wọn. Oyinkanṣọ́lá Ọ̀jẹ̀ládé ló ń jábọ̀ ìròyìn.